Ẹ pín Nàìjíríà tàbí ká ṣí ogun kó dogun ńlá gidi gan. Ta ló sọ? Èmi kọ́ ni mo sọ o, ọmọ Yorùbá. Ẹni tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n rán jáde láti wá sọ̀rọ̀, òun ló sọ ọ́. Ṣẹgbọ́n tí mo ló sọ ṣá, ó ní kí bàbá Tinubu pín Nàìjíríà, kó separate ìlú yẹn kíákíá, tàbí káwọn sọ dogun, káwọn declare war. Ta ló sọ? Ìkọ́nú àwọn agbẹnusọ àwọn Fúlàní, àwọn Northern Fulani elders ló sọ. Ìkọ́nú àwọn cleric wọn ló tún jáde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn olórí burúkú yóò kì í dédé jáde wá sọ̀rọ̀. Tẹ bá rí pé nìkan sọ kọ̀ọ̀kan nínú wọn, kẹ́ mọ̀ pé gbogbo àwọn olórí wọn pátápátá ni wọ́n sọ̀rọ̀ yẹn. So therefore, we are not going to take it slightly. Òun lẹ́yìn bàbá wa ní gbogbo ilẹ̀ Yorùbá ti gbọ́ yẹn o. Kó tó di pé mo máa tiẹ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ play kíní ìfòyín kẹrin ṣẹ́yìn náà, red line yẹn, "Divide Nigeria now, we don't want." Ọ́nà àwọn ò tiẹ̀ fẹ́ bá Yorùbá ṣe mọ́. Wọ́n ní Yorùbá ní o, Ìgbò ní o, títí kan Haúsá fún ara wọn gan ò fẹ́ bá wọn ṣe mọ́. Àwọn tí wọ́n jí ilẹ̀ wọn, wọ́n ní àwọn yẹn gan, àwọn ò fẹ́ bá wọn ṣe mọ́, àwọn fẹ́ dá dúró. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọmọ Yorùbá, ó ti set. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation, no going back. Nǹkan mẹ́ta ni mo mú wá, màá dẹ̀ play gbogbo ẹ̀ fún yín. Kódà àṣírí káwọn àṣírí ayé kan tún ti tú. Àwọn tí wọ́n ń gbé olóyè Sunday Igboho lẹ́sẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn nífẹ̀ẹ́ wọn, àṣírí wọn ti tú. Mo máa play voice note tí wọ́n fún yín bíbáyìí with evidence. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, á dárúkọ wọn. Nǹkan mẹ́ta ni mo gbé wá. Aláàkọ́ ń bẹ̀ ni ọ̀rọ̀ táwọn Fúlàní yẹn sọ. Wọ́n ní kí bàbá Tinubu pín Nàìjíríà kíákíá tàbí káwọn sọ́dọ̀gùn, tó túmọ̀ sí pé ó ti sú everybody. Fúlàní kò fẹ́ bá Haúsá gbé mọ́, Haúsá kò fẹ́ bá Yorùbá ṣe mọ́, Yorùbá náà kò fẹ́ bá Ìgbò. Àsìkò ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run mà ṣe, adúpẹ́ o. Ṣe rí pé èdì ti mú wọn bẹ́ẹ̀ yẹn? Ẹ ti rí pé àdúrà tẹ̀yìn ìyá àti bàbá wa tẹ̀ ń gbà, tẹ̀ ń wo, tẹ̀ ń sùn, ṣe rí pé àdúrà yìí ti dìtẹ́wọ́gbà báyìí? Ọlọ́run mà ṣe, adúpẹ́ o. Ẹ̀yin ìyá wa tẹ́ kẹ́yìn ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń rúbọ, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń gbàwẹ̀, tẹ́ ń ṣe ìṣòro Christian, tẹ́ ń ṣe ìlàtúnì kọ́dírì, tẹ́ ń ṣe oríṣiríṣi nǹkan, ṣe ipá àdúrà wa ti gbà báyìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire in advance, torí pé kí ni ṣé mi sọ fún yín? Mo ní àwọn ará bíi ẹ wọn ò ní choice lẹ́yìn kan fi wálẹ̀. Àwọn náà ti rí ibi tí àwọn bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babádámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rìn ká ní arẹ́rìn ẹmú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́. Olóyè Sunday Ìgbòho Òòṣà, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, kò sọ́mọ̀nà, àròlé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mí tìtìtìtìtìtì, ẹni tó jókòó tẹ̀rù ara ẹ̀ ń bà á, ẹni tó wà lọ́jà tó ń fara lé lọ́kàn balẹ̀, tọkàn ara lé sì ń balẹ̀. Kábíyèsí Olódùmarè. Mo tún fàsìkò yìí kí bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá bàbá our representative. Ẹ máa kọ sí comment section bẹ́ẹ̀, Professor emeritus merited Professor Adébánjí Akíntóyè. God bless you, sir. May your days be long. Ẹ jẹ́ n play ọ̀rọ̀ tí cleric yìí sọ síta. Àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀rọ wọn jáde láti wá sọ. Inú wa dẹ̀ dùn. Kò sí nǹkan méjì táwa náà torí ẹ̀ pariwo láti jọ ẹ̀ tó kọjá pé a fẹ́ pín. So kò sí nǹkan méjì, ohun táwa gan fẹ́ nìyẹn, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bàbá Tinubu, àfọlọ́wọn Olódùmarè bẹ̀yìn, ẹ jẹ́ kọ́mọ Yorùbá máa lọ.
Ẹ tú òkun lọ́rùn wa. After all, àti Fúlàní, Fúlàní tí ò tiẹ̀ fẹ́ jẹ́ apín, wọ́n ti rí i pé ibi táwọn bàbá wa ṣiṣẹ́ délé níyì, kò sọ́gbọ́n. Yorùbá máa lọ láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Now, ẹ jẹ́ sáré play kíní ìfún yín. Lẹ́yìn tí bá play ohun cleric yìí tán, màá wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àṣírí kan bóyá tẹ ti ń fura sí tẹ́lẹ̀, kẹ wá wo bí àwọn èèyàn ṣe ń gbègbèsẹ̀ láti pa olóyè Sunday Igboho, láti ṣe oríṣiríṣi àwọn nǹkan. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lè ní. Ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ máa share fídíò yìí, ẹ jẹ́ kó dé ogun tọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé.
A raba Najeriya da muke kira, don girman Allah a raba Najeriya. Don girman Allah a taimake mu a raba Najeriya. Mu
Ṣe kó yàtọ̀ sí ẹni tó wá sọ̀rọ̀ ní 3 months ago.
Kuma ina magana da yawun 'yan arewa. Mu a matsayin mu na musulmi ba mu da buƙatar zama da inyamurai. Ba mu da buƙatar zama da inyamurai.
Good afternoon, everyone. Thanks for joining me.
Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ tódà táwùsá Yorùbá yé yín, ẹ lọ gbé fún àwọn tó gbá Haúsá. Kábíyèsí Elédùmarè! Ẹ̀ẹ́ ìyẹn ní pé àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí ìlú pín, wọ́n lè padà sọ pé kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún yìnyín rẹ. Ẹ ṣé o bàbá. Ah, ọmọ Yorùbá, mo kí yín kú oríire. Èmi náà kíra mi kú oríire pé nígbà tí gbogbo àwọn tó ń fowó lọ̀ mí tí mi ì gbà á, ká ní mo ti wá lọ gbowó ń jọ́ kínní àná báyìí, tílẹ̀ Yorùbá bá wá bọ́ sí i, ẹnu mi ò mà ní tó rọ̀. Àwa jẹ́ ìtìjú ńlá gbáà. Ọlọ́run ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ṣé, mo dúpẹ́ o. Ohun tó máa jẹ́ kí n da olóyè Sunday Igboho jọ, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o. Ohun tó máa jẹ́ kí n dá ilẹ̀ Yorùbá, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run, má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí mi bógo ti jẹ́ tọ́lọ́run. Now, mo fẹ́ play àwọn nǹkan kan fún wa tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká jọ fetí ara wa gbọ́. Ọmọ Yorùbá, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn. Tí bá sọ fún yín pé náà ń jó lórí omi, ẹni lọ kẹ́nikẹ́ni lọ kó irú ẹ̀ wá. Ọmọ Yorùbá, kódà Peter Obi gan ti bínú sọ̀rọ̀ kan. Ó ní tó bá jẹ́ pé ogun ti bẹ̀rẹ̀, kó jẹ́ ká mọ̀, kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Nígbà tí mo gbọ́rọ̀ tí Peter Obi sọ yìí, mo fọ́, mo rò pé ẹ̀ẹ́ Peter Obi, like seriously? Fantastic. Nísìnyí báyìí, mo fẹ́ play ọ̀rọ̀ yẹn tó gbọ́ àjọpọ̀.
At war, let's declare war. And everybody know we're in war. There's nothing wrong with that.
Ṣé ń gbọ́?
This is not time for anybody to keep quiet. This is not time for you to even be honoring politicians until things start working. But not working. We can't be stealing money and asking His Excellency. Nobody His Excellency is stealing. We need to be fix the country. The country now needs to be fixed. So you have a job, and that job is to ask fundamental questions. We said people will borrow money. That's what our law says. If you must borrow money, you must say what you're using it to do. This is why people like me are preaching that we must return to
Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Peter Obi ní ìtí wọ́n fi ń ṣe ethnic cleansing. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, lóòótọ́ lóòótọ́, irọ́ ò dáa, ethnic cleansing gbọ́n Nàìjíríà. Wọ́n ń pa ìran Ìgbò, wọ́n ń pa ìran Yorùbá, ìyẹn àwọn Fúlàní lórí burúkú yìí. Òun la ṣe sọ fún gbogbo ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá wípé ẹ sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní. La ṣe ní kẹjẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú wọn ká lè fọlẹ̀ Yorùbá mọ́.
Torí pé a fẹ́ jẹ́ kẹ́ni tó jẹ́ governor lénìí, lóòótọ́ ó lè wà 100% secure torí pé ó jẹ́ governor lénìí, ó máa kúrò pò governor tí security yẹn ò ní tight mọ́ bí ti tẹ́lẹ̀, and nobody knows what can happen at any given time. Gbogbo ọ̀la ìgbọ́kọ̀ tí Peter Obi sọ, ẹ tí wàá gbọ́ nǹkan kan o. Now, láti jọjọ́ yìí ni mo ti ń wò pé kí ló lè fà á kí àwọn èèyàn kọ̀ máa dìtẹ̀ mi, kọ́ máa ṣe lára mi, kọ́ máa bínú orí. Mo wò ó lọ wò ó bọ̀, àwọn nǹkan kan ni mo rò pé ó fà á. Ṣùgbọ́n nísìnyí, lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, wọ́n send àwọn audio kan sí mi níbi tí àwọn olórí burúkú kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní pé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí wọ́n lọ dá ẹgbẹ́ òkùnkùn kan sílẹ̀ tó ní ẹgbẹ́ lọ síwájú àbí nǹkan kan. Right from time làwa ti mọ̀ pé gbogbo àwọn tó wà nínú, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ránṣẹ́ yẹn, right from time làwa ti mọ̀ wípé àwọn tí wọ́n kì í fẹ́ sí under control leader ni, àwọn tó jẹ́ wípé they always want to be on their own. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, Olóyè Igboho did not stop any one of you from going out there and support Yoruba land. We are all equal in Yoruba land. We are all entitled to our opinion. We all have the right to fight for our father's land. Kí ló tẹ̀ ṣe fi olóyè lẹ̀? Ẹ ṣe fi àwa tá à ń tẹ̀lé oyè sílẹ̀? Tẹ́ bá tó gbangba sùn lọ́yẹ́, ohun tó lóye ṣe yẹn, ẹ jáde kẹ́ ṣe làjì kan tí Chief Sunday Igboho ṣe, bóyá gbogbo ọmọ Yorùbá ò ní tẹ̀lé yín. Ẹnu kọ́ ló fi ń ṣe é. Ẹlòmíì dẹ̀ wà ní àwọn tó ń fọ́nbù, tó ń ṣoríṣiríṣi, tó ń sọ̀rọ̀ ránṣẹ́ sí Chief Sunday Igboho yìí. Ẹlòmíì wà ní wọn tó yẹ pé èmi tí mo ti ẹ̀jọ́ ọmọ olúwa mi yìí, tí n bá gbégbá tí fún mi nu wọn, ẹ ó lè gbẹ́mìí mì. Ká máa sọ pé ẹni tí ẹ̀ ránṣẹ́ sí Olóyè Sunday Igboho mọ̀ bóyá ẹ wà láyè. Gbogbo voice note tẹ́ ń ṣe yìí kò kọjọ́ ọ̀dọ̀ àwa media wọn, kò dọ́dọ̀ Chief Sunday Igboho. They don't even know if you guys exist, torí pé ẹni tí ó bá tó ẹni tí ó lè mú ni tó ń dènà dé ní àjẹkúnyà ni ó jẹ. Tẹ bá mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ sọ ó dá yín lójú pólóyè Sunday Igboho ti gbowó, wọ́n ti gbàbọ̀dè, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe gbá, kò sórúkọ tẹ́ ẹ̀ pé bàbá wa ṣe Sunday Igboho, ẹ̀yin náà ẹ jáde, ẹ lídìí wa. Ẹ má kọ̀ wà lórí WhatsApp group kẹ́ máa pera yín kan tẹ́ ẹ̀ tó. Ọ̀pọ̀lọpọ̀ yín, nǹkan tí ó tó ló ń pera ẹ̀. Kí la expect láwùjọ àwọn èèyàn tá bá ti rí Kúforíjì yẹn, ẹni tó jẹ́ wípé wọ́n mú fún raping nígbà tó lóun fẹ́ wá tọ́jú ìyá kan ní Kòtónú, nítòsí Kòtónú bíbà yìí, ìyá tààrẹ ò yá, tí wọ́n ló tún mú ìyá yẹn, allegedly ó tún kó bá sùn fún tọ́nà tó fẹ́ pa, tó jẹ́ pé àwa la tún bá bẹ àwọn ẹni yẹn pé kó jọ̀ọ́ kó fi sílẹ̀. Ìjàngbara irúwà ògìrì wá ni àtorí gbígbẹ àtorí tútù, òun ló máa ń jàjàngbara. Ẹni tó bá dẹ̀ ń jìjàngbara fómìnira, ó gbọ́dọ̀ ready àti sọ̀rọ̀ ẹ̀dí àkìtàn, torí pé oríṣiríṣi nǹkan ni wọ́n máa jù jù jùlù á máa gbà mọ́ra ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ fàtàfàtà fàtàfàtàfàtà tí wọ́n ò pe Olóyè Ìgbòho ni àwọn sọ̀rọ̀ sí, ẹlòmíì nu wọn tó bá rí àwa tá a jẹ́ ọmọ Olóyè Ìgbòho nìkan, tó bá rí wa, ó lè pòórá. Ká má sọ pé ó sáré, torí tó bá ń sáré wọ́n sì lè lé bá, ó lè pòórá lẹ́sẹ̀kẹsẹ̀. Ní àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, ẹ ṣàfẹ́ sọra yín dèèyàn tipátipá. Ẹni tó lọ́hún bá dẹ̀ fi hàn ló máa ń hàn. Ìgbòho lọ́lọ́run rán, ẹ jẹ́ kó jíṣẹ́ yẹn successfully. Ẹ má fi orí burúkú yín fi kó bá wa ọmọ Yorùbá, àwa ojúlówó ọmọ Yorùbá tá a jọ́ ọmọ ọkọ tí Olóyè Sunday Ìgbòho là ń ṣe. And as far as Yorùbá Nation movement is concerned, as far as Yorùbá land is concerned, as far as Yoruba race is concerned, the only representative that we have and recognize is emeritus merited professor Professor Adébánjí Akíntóyè Stephen. Àwọn nìkan ni olórí ta recognize ta ní, àti ọmọ wọn, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ yìí, èwo nu yín ló lè jáde? Ọbẹ̀ jiná tó adámú yín wá fẹ́ máa bùlá. Àní ẹ má bùlá, ẹ má da yẹ̀pẹ̀ sí lásán, ẹ má ba Yorùbá Nation jẹ́, ẹ má jẹ́ kí ìjọba rí àwa ta serious bí terrorist. Yes, ẹ Ìgbòho tí ó bá ṣe pọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ní làákàyè, ẹ gbọ́n. Ẹ sọ pé ṣe Sunday Ìgbòho iṣẹ́ pẹ̀lú olóṣèlú, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú, wọ́n dẹ̀ sì ti account wọn, wọn ò fi account wọn sílẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú olóṣèlú, ìyá wọn kú sórí struggle yìí, ẹ̀gbọ́n wọn kú sórí struggle yìí, ẹni tí wọ́n jẹ́ business partner ó kú sórí struggle yìí, wọ́n bà gbogbo dúkìá wọn jẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀. So ohun tẹ́ fẹ́ fi sọ fọlọ́yè Ìgbòho ni pé torí pé ẹ̀yin kan jẹ́ ọmọ àlè tó jẹ́ wípé ẹ máa ń fi ibi san oore ni, àwa náà gbọ́dọ̀ support kan tẹ̀ ń ṣe, àbí? Àwọn ń ṣe ọmọ àlè, ọmọ kan ni wá. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo wà náà tó kọ́kọ́ ṣèpàdé àkọ́kọ́ tá a ṣe fún Yorùbá Nation yìí. I'm part of the foundation member of this movement, and as far as I'm concerned, nígbà tí Yorùbá Nation yìí tí ìfẹ́ jú tí kìrú ẹ̀yìn ajá ẹran báyìí tẹ́ ẹ̀ tí wàá rí wa, first rally tó kọ́kọ́ ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá tí àwọn obìnrin òdu àgbáyé tí wọ́n ṣe, èmi nìkan ni media tó tẹ̀lé wọn tí mo lọ, tí mo tẹ̀lé wọn fódìdí ọ̀sẹ̀ kan, more than 400 women, tí ìyá Símisádé Kùkù lead wọn. Ẹ lọ bìyà Símisádé Kùkù. Èmi nìkan ṣoṣo ni media tó wà pẹ̀lú wọn. Ibi tí ilẹ̀ bá, ibi tí aago 2 òru bá mọ́ wa bá, ibẹ̀ là ń sùn sí tá à ń jí. Àwa ò ṣe movement nítorí owó. Tẹ́mi bá ń ṣe movement nítorí owó ni, ẹ mọ̀ tí wọ́n ti fi lọ̀ mí ni. Ó pè mí kí n nídìí kan kí n bi ẹ̀yin ìyá àti bàbá wa ju kí n lọ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú lọ. Ṣèbí àtijọ́ yìí ni mo ti pariwo sí pé mo fẹ́ ra àwọn equipment kan, pé ibi tí mo dẹ̀ ń gbé yìí náà kò save mọ́ due to one reason or the other. Ta ló mọ̀ gan tó bá jẹ́ àwọn wèrè tí wọ́n sọ̀rọ̀ ẹ̀gbọ́n ni wọ́n ń rán àwọn spy wá tó ń ṣe oríṣiríṣi àwọn kọ́kọ́ ń ṣẹlẹ̀ tó yẹ pé I will not like to see on the social media. Owó tí mò ń wá láti jọ enjoy àti owó tí màá fi gbalé àti tí màá fi ra ọgbà àwọn iṣẹ́ ìwọ̀nba tí mo fẹ́ rà ẹ́ kò wọ 8 million, kò wọ́. Wọ́n dẹ̀ ti fi 76 million lọ̀ mí tí mi gbà. Wọ́n ti fi $14,000 lọ̀ mí tí mi gbà. Mélòó la fẹ́ kà? Èmi ò ṣe fowó rà. Yes, ó níye ìgbà táwọn Onítìrí fi nọ́ọ̀sì mi tó ń bẹ̀ mí, tó ń ṣoríṣiríṣi, tí wọ́n ń tòsí mi, tí wọ́n rò pé mo jọ́ rọ̀ lárí. Lóòótọ́ mi wá láti ìdílé tó lówó lọ́wọ́, èmi fúnra mi kò dẹ̀ jẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Up tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, bí kí n jẹ tàárọ̀ kí n má jẹ tọ̀sán, bí kí n jẹ tọ̀sán kí n má jẹ tàárọ̀ àtalẹ́, bí mo ṣe ń live life once in a day ní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run káwọn kọ́ wà tí wọ́n ti rí ẹ̀kan yẹn jẹ ẹ̀kan ó ṣùọ̀. Tí n bá jẹ àárọ̀, ọ̀sán, alẹ́, màá jẹ ẹyọ kan. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run and I'm contented with that. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n jẹ́ ọ̀dọ́ tó láyọ̀ ọkàn. Tí mi bá láyọ̀ ọkàn ni kí movement tó di tajá tẹran ẹ mọ́ tó fi lọ̀ mí ni gbogbo ayé ló mọ̀ náà. Eléyìí kì í ṣe pé má jẹ́ kí wọ́n gbọ́. Èmi ti wà ní media aspect yìí ká tiẹ̀ tó lálàá, ká tó lálàá pé a fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation ní era yìí. Fídíò tó sọ mí, fídíò tó gbé mi wá sí limelight, tó sọ mí di gbogbo ẹni tí ayé mọ̀, òun ni mo dẹ̀ ti ṣe fídíò before then. Òun ni mass burial for all our leaders, tí ó bá ti fẹ́ wọ 15 years báyìí tí mo ti ṣe fídíò yẹn, níbi tí mo ti ń struggle láàrin ọjà. Ó lè ló bọ́mọ jẹ́, àwa òun jalè nǹkan oníkan òdẹ̀dẹ̀ kì í ràn mọ́ mi lójú. I train myself for education.
Màá jí lóru ìdájí, màá lọ já tírélà biscuit, tírélà Indomie, tírélà Coastal biscuit, Indomie àtàwọn different products. Mo máa lọ bá wọn ru àárù, màá já tírélà. A lè bẹ̀rẹ̀ sí ní já tírélà yẹn láago 3 òru, àjàdọ́wọ́ aago 6. Màá lọlé, màá lọ wẹ̀, màá change, màá lọ school. Nígbà yẹn, aago 1, aago 2 ní school máa close. Màá tún kúrò ní school, màá tún wá gba àrú lọ́jà, màá ṣe all sort of domestic jobs tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ mi tó bá ń rí mi ní school gbà yẹn kó máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. To the glory of God, mo dúpẹ́ lè ní yìí. Mi ti arrive, mi tiẹ̀ ti débì kankan, ṣùgbọ́n Ọlọ́run ò fi mí sílẹ̀. Kí wá torí pé mo nídìí owó, kí wá torí pé mo fẹ́ ṣe à ṣèbí wọ́n tún ti rán àwọn kan wá bá mi lẹ́nu ìgbà tí mo tún fi ń béèrè owó tí mò ń béèrè ẹ́, wọ́n tún ti rán àwọn kan wá tí wọ́n tó yẹ pé nítorí pé mo yarí fún wọn, mi ì padà gbà. Wọ́n wá ní ẹ kí n máa ṣe fine bara mi lọ, kí n máa tọrọ lọ, pé àtìgbà tèmi ti ń pariwo pé mo need equipment nǹkan nǹkan, ṣé mi mọ iye tó ń fáwọn ṣe Sunday Igboho? Ṣé mo mọ iye táwọn tó ń fáwọn bàbá Akíntóyè? Wọ́n ṣáà pariwo oríṣiríṣi máwọn people yẹn. Mo ní ẹ wá, ṣé ẹ̀yin people yìí, ṣé ẹ̀ mójú ẹ̀ mọ́ra ni? Ẹ̀ mójú ẹ̀ mọ́ra mi pẹ̀lú àdúgbò gbogbo nǹkan tí mò ń sọ fún yín látàárọ̀, kò jẹ́ kẹ́ ti mọ̀ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ èmi kì í má worry, 8,000 ẹ ẹ ẹ small studio tí mo fẹ́ ṣí yẹn, kémi tó ṣiṣẹ́ kọ̀ọ̀kan fáwọn, àwọn máa rent studio fún mi, wọ́n á ra irinṣẹ́, wọ́n á ra gbogbo ẹ̀, àwọn máa wá send àwọn èèyàn sí mi kí n máa train wọn ní media tó fẹ́ lò fún òmìnira. Mi sọ̀rọ̀ yẹn débi tí mo sọ yìí rí, mi sọ débi báyìí rí tẹ́lẹ̀. Mo kàn máa ń sọ pé $40,000 fi bẹ̀ mí ni wọ́n náà máa gbàbẹ̀ yẹn. Àwọn ọmọ yẹn máa wá sọ́dọ̀ mi bí academy, á wá dàbí pé mò ń kọ́ wọn níṣẹ́. Tí bá ti wá ń kọ́ wọn níṣẹ́, wọ́n á máa lọ online, wọ́n á lọ máa dá dúró so that wọ́n á lè suppress àwa media Chief Sunday Igboho kagbóòtọ́ dání. Mi sọ̀rọ̀ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, bàbá mi olóyè Sunday Igboho nìkan ni mo sọ fún pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí wọ́n dẹ̀ mọ̀ pé mi ní dalẹ̀ Yorùbá láéláé. Èmi ṣèbáwọn kan tiẹ̀ máa sọ pé àtàpátá dìde, atẹ́rọ̀fọ̀ dìde lèmi. Àtàpátá ó sì rí nǹkan fẹsẹ̀ lé rábúrábúrábú, ṣùgbọ́n ẹni tó jẹ́ pé atẹ̀rọ̀fọ̀ dìde, kò sí kankan tó fẹ́ fi di ẹsẹ̀ mú, kò sí kankan tó fẹ́ tì sókè. Àánú Ọlọ́run nìkan ló lè fi jẹ́yàn. Àánú ni mo rí gbà yá, àánú mo rí gbà. Àwa ò sí nínú ajìjàǹgbara tí tó ṣe nítorí owó. Ẹ wá ní èmi ẹ̀ ń sọ̀rọ̀ sẹ́mi àtòmíyọ̀, ẹjọ́ yìí kọ́ ohun tó dé lónìí awáròhun. Ó dẹ̀ ń yà mí lẹ́nu fọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó sọra mi di ọ̀tá wọn, torí pé a lot of you, nígbà tẹ́mi ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà tí mo wà lógùn State, ọ̀pọ̀lọpọ̀ yóò tí ì lálàpẹ́ fẹ́ join movement. Ẹ lọ bí àwọn tó mú yín wọnú movement, wọ́n á sọ fún yín pé nígbà tí Masbi wà lé o, ah, kí lẹ fi ṣeré yìí? Ṣèbí èmi ni media tó wà lógùn State ńgbà yẹn, èmi àtòméyọ̀ kò méyọ̀ ṣe awareness, èmi náà fi media mi ṣe awareness from one house to another. Tá a bá gbọ́ pé Fúlàní jíyàn kan gbé nbì kan, à á sáré lọ bí a máa lọ interview àwọn ẹni yẹn, à ṣe surveillance, à ṣe gbogbo ẹ̀, à á lọ fún àwọn local security lọ́wọ́. Báyìí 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 nìkan tá a rí. A lot of things tí mi ní fẹ́ sọ síta. Masbi ṣe gudugudu méje yàyà mẹ́fà, mi ìyínra mi, ṣùgbọ́n kẹ́yìn tẹ́ ń sọ pé ọmọ Masbi yẹn ẹ ó lọ sá lọ sí Ghana, ó sá lọ sí Cotonou, ó sá lọ sí Togo, o country mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ló ń jẹ sí. Tó bá sun Cotonou ní Monday, Tuesday, á lọ sun Togo ní Wednesday, Thursday, á lọ sí Ghana ní Friday, Saturday, Sunday, á tún padà. Ẹ kó rotate ẹ ní. Tí ó bá ń ṣe pé ẹjọ́ lórí burúkú tẹ̀ ń wádìí mi káàkiri, ẹ̀yin ṣe mọ̀ pé lóòótọ́ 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 dẹ̀ ni wọ́n sọ mò ń rotate movement mi ni.
Bọ̀ nísìnyí báyìí, kò ságbára mọ́. Ojú kan ní mo kọ́ Nàìjíríà, Kòtónú, ẹ̀kọ̀ọ̀kan Tógò. Àwọn olórí burúkú yìí, wọ́n ṣe débi pé wọ́n ní kí anybody má fún Masbi lówó mọ́ o, ẹ má ṣàánú ẹ̀ mọ́ o, ẹ má support ẹ̀ mọ́ o, ọmọ yẹn ti gbàbọ̀dè, ó ti ṣe kinní kan jọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ lè níyì. Voice note kan ṣẹ̀ṣẹ̀ wá jáde tí mo fi mọ ìdí tí wọ́n fi ń gbógun tì mí, tí wọ́n fi ní káwọn èèyàn má help mi mọ́, kọ́ má support mi mọ́. Látìgbà táwọn tẹ ní kọ́ má help mi, tí wọ́n ti help mi mọ́, ǹjọ́ Ọlọ́run help mi ni? Kò kí ń ṣe tẹnu. Ajura wa lọ tìjàkadì kọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbọ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́bà. Kí lẹ fi ń ṣeré? Mo máa ń sọ fáwọn èèyàn, tó bá jẹ́ni tó nínú funfun, tó láyà funfun, ó lè wà pẹ̀lú Chief Sunday Igboho kó máa ráre. Yes, ìwọ tó bá wà pẹ̀lú Chief Sunday Igboho tó ń ráre, go and lọ ronúpìwàdà, go and check yourself. Ó lẹ́bọ lẹ́rù. Kò dìgbà tí Chief Sunday Igboho bá fún ẹ ló ṣé mi gbowó lọ́wọ́ wọn ni? Mi ì gbowó kí tó ṣe nǹkan tí mò ń ṣe yìí. Ṣùgbọ́n àwọn aláàánú kàwọn tọ́lọ́run nífẹ̀ẹ́ sí, tó jẹ́ wípé kò sí irọ́ tẹ̀lé pamọ́ máa bí wájú wọn, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ wípé ṣe lè sọ lójú ẹ̀. Èmi mo fún àwọn ìyá àti bàbá wa ní kì yẹn. Tó bá ti pè yín bẹ́yẹn, ẹ sọ fún wọn pé ṣé kí gbé Masbi wọlé. Most of àwọn tí ẹ̀dẹ̀ ń pè tẹ́ ń bá mi jẹ́ fún yìí, bí kò yín báyìí wọlé, tẹ́ ti gbẹ́nu lé ọ̀rọ̀ mi báyìí, wọ́n á fi second phone fi dá ẹ̀ nọ́mbà mi. Gbogbo ohun tẹ́ ń bá wọn sọ ló ń bọ́ sí mi lọ́wọ́. Màá wá mute fóònù mi, màá máa dá rẹ́rìn. Àìmọye yín tẹ́ ń pe àwọn bàbá wa, tẹ́ ń pe àwọn èèyàn wa káàkiri, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n ni wọ́n fi fóònù mi pè tí mò ń gbọ́. Mo mẹ̀yìn tẹ́ kórìíra mi. Tí ìbá tẹ̀ mọ gbogbo yín, mo sì mọ 95, 90% nínú ẹ̀yin tó jẹ́ pé ìlara fẹ́ pa yín, nítorí pé rí pé olóyè Sunday Igboho fọ̀rọ̀ Masbi ṣeré, kó jẹ́ ọmọ tí wọ́n nífẹ̀ẹ́. Èmi ò rí ti yín rò ó. Ohun tó dẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ wọn tó fi fẹ́ sọ Masbi dọ̀tà ni pé wọ́n rò bóyá mo lọ ń rojú àwọn fún Chief Sunday Igboho. Kí ló kàn mí? Ṣèbẹ́yìn náà rí pé èmi ò kì í pè kí n máa tọrọ owó káàkiri. I don't do it. Ẹni tó bá ń ṣe ló máa ro àwọn ẹjọ́ tí ò nítumọ̀ just to establish communication. Ẹ ló mọ́ mi, ẹ wo, ṣé ọmọ tó ń jẹ́ Masbi kí ló kàn nìkan, ẹ kìlọ̀ fún un, ẹ ṣe gbá, ẹ ṣàwo, kẹ ṣọ́ra yín fún un, ẹ ṣe kí wọ́n á ṣàwá àkọ́kọ́ sọ just to establish communication. Lẹ́yìn tó bá sọ yẹn tán, wọ́n wá ní mummy wa. Okay, for example, say lẹ́nu ìgbà tá a fẹ́ ṣe party bàbá wa yìí, títí ìyá bàbá wa, ìyàwó bàbá wa Professor Banji Akíntóyè, tí wọ́n jẹ́ representative àwọn ọmọ Yorùbá, ìyàwó wọn ṣaláìsí, a fẹ́ sin wọ́n ní Èkìtì. Bí èèyàn bíi mẹ́ta ni wọ́n ti pe àwọn èèyàn tí wọ́n náà mo máa bí yẹn. At the end of the day, wọ́n wá ní ẹ mummy pé a fẹ́ ra aṣọ ni, ẹ jọ̀ọ́ support èmi àtàwọn èèyàn mi, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwò, just because you want to beg for money. Ọ̀tẹ̀ ò ní kó yín má dùn. Ọlọ́run, ẹ̀gàn kò ní kó yín má dùn. Ẹ wò mí, kẹ́ wúra yín, kẹ́rí pọ́lọ́run wà ní ayé mi. That's why mi lọ́tà, mi lọ́rẹ̀ẹ́ nínú movement yìí. Mo dá dúró ni. Tó bá kí mi, máa kí ẹ. Bóòrì mi, mi gan ò rí ẹ. That's it. Kò ń lóye jẹ́ pé bóyá àwọn bíi méjì sí mẹ́ta kan lèmi àti wọ́n jọ jẹ́ five and six nínú movement. Àwọn tí mo mọ̀ wípé àwọn eléyìí wọ́n dúró tán. Yes, ó tún dé stage kan. Ah, ah, ó mà ṣe o, kábíyèsí Elédùmarè. Yorùbá. Ok, kẹ́kẹ́ sáré play video yìí fún yín, kí sáré play audio yìí fún yín.
Òòṣà Ìbàdàn, má dóòmù èèyàn lóhùn.
Ṣe ń gbọ́?
Gbogbo wa náà la mọṣẹ́, la mọ tú tọ́pa nínú struggle ìlú. Òmeyọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀ yìí. Òmeyọ̀, kí lórúkọ yìí tó wà ní Masbi?
Ṣe ń gbọ́? Masbi, kí ni mo ṣe? Kí ni Masbi ṣe?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o.
Kí ni Masbi ṣe?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí Òmeyọ̀ yẹn, Òmeyọ̀ yẹn.
Ẹ máa gbọ́.
Ẹ máa bí gbogbo wọn léèrè. Èmi máa ń pèdè kan, Máa ní omi ilẹ̀ Yorùbá tí ò tí gbàbọ̀dè, ewéko ilẹ̀ Yorùbá tí ò tí gbàbọ̀dè, gbogbo tọ́lọ́ ń dá sílẹ̀ Yorùbá tí ò tí gbàbọ̀dè yóò fìyà jẹ gbogbo wọn tó dá lórí àjò yìí o.
Ṣé ń gbọ́ wí?
Àfi tó bá jẹ́ pé àwa kan ò dúró dúró pé kí á wà ní ìṣọ̀kan, òun nìkan ló kù. Àmọ́ tí a bá rí àwọn kan, tá a bá rí àwọn àgbààgbà kan tó wà nínú, tó wà ní kọ̀rọ̀ kan, tó ń fojoojúmọ́ gbìyànjú, tó ń fojoojúmọ́ gbààwẹ̀, tó ń fojoojúmọ́ bẹ Ọlọ́run fẹ́lẹ́dùmarè pé kí ọmọ Yorùbá wà ní ìṣọ̀kan, kí àwọn kan wá wà nínú ibì kan torí self interest tiwọn, torí nǹkan tó wọn máa jẹ, wọ́n dẹ̀ ń dàrú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Gbogbo tí ò tí gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá, òun ni ó máa bá wọn jà.
Ṣé ń gbọ́?
Á bá wọn jà lójú ayé, á bá wọn jà lójú òun, lójú ọ̀run.
Bí ẹ̀rí ṣe máa ń bá yára ẹ̀ jẹ́ nìyẹn.
Ṣé sì gbogbo kò yí padà? Ó ṣàbàdàn má darẹ̀ láàmú. Gbogbo apátápátá la mọ̀ méyọ̀ ọ̀rọ̀ sí níbi tí nǹkan da, nǹkan tí ò bá ti sí pé Sunday Igboho ló sọ pé àwọn ò lè ṣe é.
A ṣe máa ṣe é. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé, tí ó bá ti jẹ́ Chief Sunday Igboho ló sọ̀rọ̀, kò ní ẹ́ bá dá sí nǹkan yẹn. Ọmọ Yorùbá tẹ́ bá rí tó bá dá sí ṣe rí àwọn tó ń tẹ̀lé àwọn wèrè yìí, àwọn tí ebi ń pa, tó yẹ pé àwọn ni wọ́n tó jẹ́ àwọn ni wọ́n ń fìdí wọn, tàbí àwọn tó ń fún lówó oṣù pé ó yá, ibẹ̀ lọ́ọ́ máa fún yín every month. Ẹ̀ ń wọ́n kọ́ dárúkọ ọmọkùnrin kan, Òrìṣàbàdàn àbí wọ́n tó lóun wà Libya. Ó máa ṣe o. Kílẹ̀tà máa ń pera wa nìkan tí a tó báyìí? Ìwọ Òrìṣàbàdàn àkàtà wọn tẹ́jọ kó ọkùnrin yín jọ, tó bá dálẹ̀, tó bá tún ṣàṣìṣe mi, ìyá ẹ̀ gbèrè. Ta ló stop yín? Ẹ ṣe ti yín náà. Ẹ attack olóyè Sunday Igboho just to make your group popular, just to be relevant. Onítìrí tó jẹ́ olóṣè Abíọ́lá, ó ṣe é tì, kò rí Chief Sunday Igboho gbé wálẹ̀. Kàkà kò rí Chief Sunday Igboho gbé wálẹ̀, ẹ Ọlọ́run tún padà sọ́dọ̀ ẹni tí ò jẹ́ nǹkan kan ni. Lè ní ìkọ́ èèyàn mélòó ló wà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí? Àwọn tébi ń pa kàtà àwọn olóṣèlú ẹgbẹ́ ẹ̀, àwọn ni wọ́n jọ wà ní inú òmìnira 2022. Ẹgbẹ́ tẹ̀yìn náà dá sí lóòótọ́, orúkọ ẹgbẹ́ tẹ dá yẹn ó da ẹgbẹ́ ìlọsíwájú. Nígbà tẹ̀yìn mọ̀ pé yìí ní idea, ẹ ní agbára tẹ lè lò, ẹ ṣe jáde tán, ẹ tiẹ̀ ṣe kọ́kọ́, do something, let us see it. Bóyá a ò ní tẹ̀lé yín tẹ̀fí attack mi. Audio yẹn gùn gan o. Mo fi Ọlọ́run búra, audio wọn tó dá sí mi láti inú group wọn lánàá lánàá yìí is more than 35 audios. Tẹ bá gbọ́ àwọn nǹkan tó ń sọ nípa mi, àtẹlòmíì tí ò rí mi rínu wọn, àtẹnitẹ́ kókò ń gbọ́, wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní, no evidence. Ṣáwọn tó fẹ́ jà fúnlẹ̀ Yorùbá nìyẹn? Ẹ ẹnu lẹ́wọ̀ pé wọ́n fi ń ṣe ni. Olóyè Ìgbòho fẹnu ṣe. Nígbà tó lóye Sunday Ìgbòho fẹ́ ṣe tiwọn, wọn ò dúró de anybody pé kó wá gbá front náà. Olóyè Ìgbòho síwájú la tẹ̀lé wọn. Ẹ̀yin náà ẹ wá síwájú, ẹ tiẹ̀ wá ṣe nǹkan kan, ẹ jẹ́ ká mọ̀ pé exist and challenge yín ni. Nonsense. Tí bí bá ti ń pa, tí àwọn ọmọ Yorùbá kan wà, tí bí bá ti ń pa wọn, kò sára tí wọn lè dá. Can you imagine? Àwọn kan tiẹ̀ wà tí mo máa ń respect, tí mo máa ń rí bí ẹni tó mọ̀ nǹkan tó ń ṣe. Mo wá padà rí àwọn ẹni yẹn ní sọ̀ráńdí àwọn people yìí, wọ́n ti fẹ́ fi titi wọn kó bá Chief Imam tẹ́lẹ̀. Later la pe bàbá yẹn, ni bàbá yẹn sọ fáwọn èèyàn wa wípé ń pé rárá o, gbogbo nǹkan tó ń ṣe inú ẹgbẹ́ ìlọsíwájú pápá òun mọ̀ ń pa ẹ o, pé wọ́n pé kódà gan nígbà tó pé àwọn fún meeting, wọn ò sọ fáwọn pé nǹkan tó fẹ́ táwọn fẹ́ wá ṣe nìyẹn. Wọ́n wá dé meeting yẹn tán ni wọ́n rí táwọn àwọn professor tí wọ́n tọ́pọ̀, àwọn professor tí wọ́n wọná tó pariwo ẹ a sọ fún Chief Sunday Igboho kó bá a sọ fún thug, àwọn thug ẹgbẹ́ ẹ̀ kọ́lé fún.
Tó ń qualify sí Sunday Igboho àsìtọ̀, ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́. Gbogbo àbòsí tẹ bá mọ̀ ṣe ẹ fún kẹ́mi ṣó. Onítìrí ya wèrè jù yín lọ. At the end of the day ńkọ́, Onítìrí padà parẹ́ máyé lára ni. Èèyàn mélòó ló mọ̀ bí Onítìrí wà láìfù? Màá rọ̀yìn kẹ́ má roko parun fúnra yín, torí Ọlọ́run, ẹni tó bá ń takù sí Sunday Igboho, Ọlọ́run ló ń takù, torí Ọlọ́run ló gbólóyè Sunday Igboho dìde. Mélòó nínú yín ló lè fèsì Fúlàní? Mélòó nínú yín ló lè jáde síta kó sọ̀rọ̀ bí bàbá mi olóyè Sunday Igboho ṣe ń sọ̀rọ̀ yẹn? Mélòó nínú yín ló tó bẹ́ẹ̀ kó gbójú ẹ̀ jáde? Ẹ lè gbójú yín jáde. Ẹ ní moral, ẹ ní action, ẹ ní kankan, ẹ ní ìmọ̀. All you guys just know how to do is to condemn, is to assassinate the characters of people that are doing good. Man, that's bullshit. Tẹ́ bá rí nǹkan ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe.
Mò ń ṣe.
Olóyè Sunday Igboho lọ́lọ́run wọn, wọ́n lè máa gbé wa délé lò.
Sunday Igboho lọ̀rọ̀ jà fún ọjà fúnlẹ̀ Yorùbá.
Of ah, wèrè lélẹ́yìí.
Olúwa tó bá dára sí mi lèmi jẹ́ Olúwa.
Ee madam, oní Chief Sunday Igboho ló ń jà fún wọn, jà fún ilẹ̀ Yorùbá. Ah, má ṣe ọ tẹ́bá dẹ̀ wo má tó ń sọ̀rọ̀ yìí, á lọ́jọ́ orí díẹ̀ o, kò ń ṣọmọdé o. Tẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ah, orí pé aṣiwèrè gbàgbé. Ẹ̀ ń claim pé Sunday Igboho ti dọwọ́ rú. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ dọwọ́ rú, tẹ́ẹ̀dẹ̀ ẹsẹ̀ rú bíi machine tailor, ẹ jáde kẹ wá lead wa, ẹ prove ara yín. Ẹ̀yin oníjẹkújẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti rò pé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń bẹ Chief Sunday Igboho, tó ń fowó bẹ̀ wọ́n, tó ń ṣe gbogbo ẹ̀, pé bóyá wọ́n á pẹ́ àwọn náà. Bí gọ́ọ̀mẹ̀ntì Buhari tó kọjá, last administration, tó ń fowó bẹ̀ wọ́n, tó fi gbogbo ẹ̀ bẹ̀ wọ́n, wọ́n believe kọ́ máa fi bẹ àwọn náà. Kí tó bá múnú yín á pẹ́ lẹ́wọ̀n ọ̀bọ lọ. Chief Sunday Igboho lè fẹ́ tì síwájú kẹyọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Àwa mọ̀ pé àwọn Fúlàní lẹ́yìn ṣiṣẹ́ fún ẹ, kó sì dànù. Chief Imam, bàbá wa, àdúrà mi gbà. Bàbá, ẹ má jẹ́ káwọn olórí burúkú yìí kí wọ́n kó tiwọn bá yín o. Ẹ má jẹ́ káwọn wèrè yìí kọ́ borúkọ yín jẹ́. Di àwọn people yóò wọ̀ tiẹ̀ o, honestly. Ṣùgbọ́n inú mi dùn pé ti ṣe clarification pé ẹ wò lọ́wọ́ nǹkan tó ń ṣe, ẹ mọ̀ wọ́n rí. Wọ́n invite yín, ẹ dẹ̀ ọ̀nà invite wọn, lẹ wá rí i pé nǹkan tí ẹrù kan lẹ bá tẹ̀lé pull out. That is very good. Kìnìún mi adé dùn kó jẹ́ bá ṣe gbọ́ ẹ náà la ṣe máa rí, torí pé kódà ẹni tó pè yín ọ́ tún ṣe illustration fún mi pé mo ṣàmọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iná lọ́mọ náà fẹ́ ṣe nǹkan tó máa forúkọ Chief Sunday Igboho dálẹ̀. At the end of the day, ẹ̀rí pọ́bọ̀ yìí ò tiẹ̀ kan Chief Sunday Igboho. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, inú mi ò dùn sí Chief Imam, honestly. Àwa ọmọlúàbí Yorùbá kan tá jẹ́ media tó ṣá prápra, gbogbo a ṣe meeting, a fẹ́ jáde fún Chief Imam, ṣùgbọ́n kọ́lọ́n túbọ̀ bá wa fún brother wa, youth leader, Comrade Omeyo, kọ́lọ́n túbọ̀ mi fún brother yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àti òye, kọ́lọ́n túbọ̀ máa bá wa fi ààbò ẹ̀, máa dáàbò ẹ̀ bò. Being the youth leader South West, wọ́n ní máa bí wọ́n dárúkọ gbogbo ara ń pè à, ẹ má jẹ́ ká jáde fún Chief Imam for now, ẹ yẹ ká pè wọ́n, ká gbọ́ tẹnu wọn. Ìgbà tá a dẹ̀ máa gbọ́ ni a rí pé innocent ní máa yẹn, he did not know anything. Wọ́n kò fẹ́ fi orí burúkú tí wọ́n fẹ́ fi kú bá ti máa yẹn ni. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á mú orí èèyàn bíi méjì mẹ́ta, wọ́n á là papọ̀. Ẹ lọ wo gbogbo àwọn tó náà dá ẹgbẹ́ lọ síwájú yìí sílẹ̀, ẹ rí i pé àwọn tó jẹ́ pé right from time wọn ò gbà fún Chief Sunday Igboho ni, and we don't care. A lè fẹ́ rú ẹ̀kú nílẹ̀ Yorùbá, not even ilẹ̀ Yorùbá, ó wà bẹ́ẹ̀ ló ṣe wà everywhere. Kódà nínú ẹbí, kò sí bẹ́ẹ̀ bí ẹ ṣe lè dá tó, wèrè kan máa wà ńbẹ̀. Tá a bá sọ pé wèrè kò ṣe tó yí lórí pé ẹni tí wọ́n ti gé tiẹ̀ lọ tí ó gbọ́ pàà.
Ah, audio yẹn náà pọ̀.
Ẹ tó bá wù àti ọlọ́run fi dára sí, Ọlọ́run máa dára sí. Omi yóò wà lára wọn tó ń ba struggle yìí jẹ́ from day one.
So bí Omeyo ṣe lọ ń ṣe house to house awareness yẹn, ó ń ba ṣọ́ọ̀bù jẹ́ ni. Ẹ tiẹ̀ dúró náà, bó lọ́ ti kó àwọn people yìí wá? Ṣáwọn people yìí, ṣé wọ́n kàn máa ń lanu? Ṣé wọn kì í ro ọ̀rọ̀ báwa ṣe ń rò kí àwa tó sọ̀rọ̀ ni? Èèyàn ló ń ṣe house to house awareness, ó ń ròyìn dáadáa tó wà ní Yorùbá Nation, ó ń ròyìn ìdí tá a fi gbọ́dọ̀ pull out of Nigeria sílẹ̀, kẹwàá ló ń da movement yìí. Àbí ṣébi tí mo ṣe, bí mo ṣe wà níbi tí mo wà yìí, mo ní àwọn team nílẹ̀ Yorùbá up till now tó ń lọ tó ń bọ̀, house to house awareness, abúlé kan sí abúlé míì. Kò fi bẹ́ẹ̀ ṣàgbára yẹn mọ́ nísìnyí, ṣùgbọ́n at least a ṣe ṣe tíẹ̀tíẹ̀, torí àwọn olórí burúkú kan wọ́n ti lọ fẹnu knock wá wájú àwọn èèyàn: "Ẹ má support wọn mọ́, ẹ má ṣe kinní kan mọ́, wọ́n náwó yín ni." Mo dúpẹ́ fọlọ́run pé látìgbà tí wọ́n ti ń dárúkọ àwọn èèyàn tó gbá àwọn èèyàn, wọn ò dárúkọ mi rí, títí kan gba àwọn wèrè tí wọ́n kọ́ tẹ̀lé Onítìrí, látòrí olórí kò lọ títí Queen Bee, kò sí tó lè sọ pé òun fèmí ₦1 nínú wọn. Èmi tún help Queen Bee ni, in the sense that time kan wà nígbà tí orí Queen Bee sì pé, tí orí ẹ̀ ò tí lọ́pọ̀, tí ò tí máa mú kú mu tó mu nísìn. Bóyá frustration gan ló yẹ kó mú àwọn kan yẹn, nobody knows. Ó múyàn wá bá mi ni kí n bóun fi ọ̀nà bó ṣe ṣe YouTube wọn nǹkan kan kó máa mí kó bó sọ tó owó kọ́ làwà ṣe ń ṣe. Ṣùgbọ́n tó bá ní ká kọ so that kó náà lè máa bù nǹkan kékeré nìyà. Queen Bee lè sọ pé kódà títí kan, kí lórúkọ ẹ̀gbọ́n tó máa help àwọn èèyàn, Sami Japan, tó máa ń fún àwọn èèyàn lówó sí gbogbo ẹ̀, ní ìgbà ₦1 èyí lọ́wọ́ wọn. Gbogbo ẹnu ni mo fi ń sọ, gbogbo àwọn tó ń sponsor àwọn èèyàn yẹn, kò sí tó lè sọ pé òun sponsor mi rí nu wọn. Wọ́n máa mọ̀ kó lè mi because mo mọ ibi tí mò ń lọ. Kò ń ṣe nǹkan tèmi fẹ́ jẹ nísìnyí lèmi wá. Mò ń jà fún ilẹ̀ Yorùbá ká lè gba òmìnira aláwọ̀kọ́, ẹlẹ́kejì, kí n lè ní ọjọ́ iwájú tó dáa, kí n lè ríṣẹ́ ṣe láti lè live a good life. Mi sí nínú àwọn tó máa ń wá cheap money tàbówó sàárà. Tá bá ń clamor for support lórí program yìí, kò ṣe owó tí màá fi jẹun ni mò ń sọ. Ẹ̀ẹ̀kan tí mo sì ń ró jẹjẹ ìnédè tọ́lọ́run ṣe fún mi, mo appreciate ẹ̀. Tó bá yá, Ọlọ́run á sọ di méjì, tó bá yá, á di mẹ́ta. Kó lè di méjì, kó lè di mẹ́ta ní wá ṣe ń jà fún Yorùbá Nation, torí tá a bá gba òmìnira lè ní, èmi personally, mi nídìí àti lọ máa dọ̀bálẹ̀ fọlọ́ṣèlú kí n tó ríṣẹ́ ṣe. Àwọn ọmọ wa máa nájọ wájú tó dáa. Ẹ̀yin èèyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Chief Sunday Igboho is the only leader we recognize and we have. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè, àwọn nìkan ni wọ́n gbòmìnira Yorùbá dání lórí òdodo. Tẹ́bádẹ́wò náà, àwọn méjì tó tí gọ́ọ̀mẹ̀ntì fún l'attention nìyẹn, àti Onítìrí tó ṣe gbogbo ẹ̀, tó tún ní káwọn ọmọ lọ commit treason just for newspaper to publicize her. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ti ń gùn. Ẹ jẹ́ kí n save ilé kí n tún padà dé. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbòpolówó ọjà fún wa tàbí ní jẹ́ ní information tó fẹ́ fún wa, ẹ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. Studio project wa kẹ̀dẹ̀rí, donation ẹ̀ sì wà on, àti owó tá a fẹ́ fi gba ibi tá a fẹ́ lò àti irinṣẹ́ nǹkan nǹkan níwọ̀nba wọ̀nba wọ̀nba kàṣà ní bí i 8 million or so. Àwa mọ̀ pé nílẹ̀ Yorùbá yìí, èèyàn kan ṣoṣo tó lè fún mi ní 800 million wà, tó lè fún mi ní 80 million wà, tó lè fún mi ní 8 million tá à ń wá ẹ̀ wà. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan ti balẹ̀ jẹ́. Mi ì blame àwọn tí wọ́n fún wa lówó, àwọn tí wọ́n fún mi lówó, mi ì blame wọn. Kí inú mi dẹ́ dùn, torí pé tí bá wà nú àwọn tí wọ́n ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn káàkiri ni bẹ́ẹ̀ mi ṣe ran ọ̀rọ̀ lénìí kò ní ran ọ̀rọ̀. Kódà máa wà force láti tẹ̀lé Onítìrí.
Ah, báwọn tó máa fún wa, tó fún wa lówó yìí, but ìgbà tí mi ní retí anything from anybody, àwọn ìyá àti bàbá tọ́lọ́hún fi tì mí, tó ń support mi, ẹ̀ wọ́n gbìyànjú. Mo ìwà yìí, tíyàn bá fún mi ní ₦5, mo lè appreciate ẹ̀jẹ̀ tó fún mi ní 500,000 lọ. Ó depend bí help yẹn bá ṣe wá. Tó gbẹ bá ń gbẹ mí gan mú ìwà yìí, kẹ́nìkan wá mú mi tútù kó nà sí mi kí n mú, mo fọlọ́run búra fún yín, mi ì lè gbàgbé ní tí àyà fi parí, torí pé wọ́n kọ́ wa, èmi fúnra mi dẹ̀ kọ́ra mi. Wọ́n àtàwọn ọmọlúàbí Yorùbá a sọ pé ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́, bí ìgbà tó lọ́ṣà kóni lẹ́rù lọ ni. Àwọn bàbá wa ló máa ń sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo tèmi dẹ̀ sọ ìyàsọ gbé nítorí pé kí ni? A kì í béèrè aṣọ dúdú lọ́wọ́ odù ilé chàchàchàchàchà, a kì í béèrè aṣọ àkísà lórí àkìtàn. Bẹ́ẹ̀gùn bá ṣe bó bá ṣe bí ọ̀nà gbà ẹ̀ lọ tí ń foríjì. Gbogbo tèmi Williams ọmọ Ògúnbíyì tí mo sọ ní wákàtí táwa yìí, àsọgbé ni, torí òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ má ẹ kẹ́ẹ̀tì ẹ̀ ní fi bí mi bẹ́ẹ̀ ni. Gbogbo ẹni tó bá wá ń sáré nítorí mi, tó ń sáré láti ṣe mí ní jàǹbá, àáfàá ni, pásítọ̀ ni, alẹ́bọlóògùn ni, adáhunṣe ni, babaláwo ni, nǹkan kí alágbára òkùnkùn kan ni o, kálágbára gidi kan ni o, gbogbo ohunkóhun kẹ́niyẹn jẹ́, ní wákàtí bó bá ṣe ń rò ó, kò tí ì ṣe o, ní wákàtí tó ń rò pé òun dẹ̀ fẹ́ ṣe bí fún mi, kọ́lọ́hún Elédùmarè kó bá mi já okùn ẹ̀mí ẹ̀ lójijì. Ẹ bá mi ṣàmì, àmì àṣẹ àbàtà ìṣù pẹ́ẹ́.